I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Tá a bá ń sáré àtìlà ó, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣèkí o, ọ̀la ló jájú o. Ikú tí ń pọmọdé ìwòyí yàtọ̀ wọ́n ara wọn mà ló ti ń wá. Ó fàjọgọ́ wá rí jọ̀ǹgọ́. Ó fa ṣoṣo ó di dandan kò rí ṣàfọwọ́fà máma ṣàfọwọ́fà ọ́. Tá a bá ń sáré àtìlà ó, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Ẹ máa ń tọ̀ lámọ́ kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣèkí o, ọ̀la ló jájú o. Ọ̀la ló jájú ọ pẹ́ mọ́ kẹ́lọ́mọ́. Ìkánjú ò ṣe é dáyé, kò ṣe mú ṣayé ẹ̀sọ́ pẹ̀lẹ́ máa ló gbà ọ́. Tọmọdé wòyí bá béèrè lọ́wọ́ àgbà, ohun tó ju wọn rí kọ́tọ́ di àgbà. Akíntọ́mọ ní àgbà tí ẹ̀rí yẹn wọ́n padà wá jọ̀rọ̀ ní o. Dákun ní sùúrù, dákun fẹ̀sọ̀ ṣe, kó má bàa kábàámọ̀. Tá a bá ń sáré àtìlà ó, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Ká máa rọ̀ lámọ́. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Ká rántí ọ̀la ọ̀rọ̀.
Wo, a kì í tóra ẹni bá rìn ká má tóra ẹni bá sọ òótọ́ ọ̀rọ̀, àbí kò yẹ ẹ́ sìn? Mo ní láti sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ o. Tinúkẹ́ fẹjọ́ ẹ̀sùn mi. Kí ló ṣe fún? Kí ló ṣe fún? Kí lọmọ yẹn ṣe fún ẹ náà? Kí ló tó ń sá fọmọ yẹn? Gbogbo nǹkan lọmọ yẹn máa fi ń tẹ́ lọ́rùn, kí ló tó ń sá fún? Ọmọ yẹn lòun bá ẹ sọ̀rọ̀ pé ó tiẹ̀ wá tó táìmù wá lọ máa wọn tòun o, kóun náà máa wọn tiẹ̀ ọkẹ bẹ̀rẹ̀ sí ní plan wedding yín, ó dẹ̀ ń sá, òun yọ bọ́rọ̀, òun yọ bọ́rọ̀, òun yọ bọ́rọ̀. Why?
But ọ̀rẹ́ mi, kí ni ìṣòro ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ́? Òun bá mi sọ̀rọ̀ tún ní kó wá serious bí ẹni pé let us pray. Àwọn serious bí ẹni pé ọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ bá mi sọ. Kí ló ń ṣe ẹ́ náà? Owó wọ̀ náà, ìwọ́n live large, ìwọ ló ní ilé yìí náà. Ẹ ó kì í ká tiẹ̀ sọ pé ó yá òun fọlọ́ ẹ̀gbẹ́ mi, but ìwọ ló ní bí. Ó ti yẹ ìwọ ò má rí. Òun á advice mi pé kémi má rí, kémi gbé Tinúkẹ́ wálé. Àwọn ọ̀rẹ́ mi fi gbogbo yẹn lẹ̀ o. Ṣé kí n má tún ẹ̀? Ṣé máa gbóòótọ́ ọ̀rọ̀? Ẹ bó ṣe wà yìí, tó bá ṣe wedding kì í ṣe best man you go wed.
Wàá máa marry maybe like 11 years to this time or like 12 years to this time.
Ok, wedding ẹ nísìnyí bó ṣe wà yìí, o ò ní plan wedding rárá.
Wedding, wedding. Mo ṣe ń jayé orí mi yìí, ó pè mí.
10 years. Ah! O ṣe dúró dè lóòótọ́, o ṣe dúró dè rárá. Ẹ but for now, mi ò tí ready. O ti yẹ lórí ọ̀rọ̀ Tinúkẹ́ filẹ̀, ó kàn dín sí ara ẹ̀ jọ. Tinúkẹ́ lẹ̀. O ti yẹ. Ọdún mo gbé kọ́ màmá rì náà, ìgbà tásìkò dẹ̀ dé, ó dẹ̀ wípé dẹ̀ ó fẹ́ serious lórí kọ́ màmá rì yẹn, ọmọ mo ní láti yẹra ni, o get kan tí mo try láti sọ.
Sórí ọ̀rọ̀ ọmọ Tinúkẹ́ yẹn, má jẹ́ ká gbàgbé ẹ̀. Mo gbọ́ kó dẹ̀ mú lọ lé. Mú lọ lé, àwa mọ̀ pé wọ́n like wedding. Like wedding bí obìnrin tó máa ń like, it's my wedding time, oh, you wedding planner, nǹkan kan, ìwọ náà like wedding bẹ́ẹ̀. Àbí kò yẹ? So ìwọ nìyẹn, mú Tinúkẹ́ lọ lé, kẹ́ plan wedding yẹn, simple.
Ẹ wo Gbadé, já fọ̀rọ̀ Tinúkẹ́ lẹ̀, ó ti yẹ bẹ́ẹ̀, fọ̀rọ̀ ẹ lẹ̀. Tí ọ̀gẹ̀dẹ̀ ni kò ń ṣe òun tá à ń yàdà bẹ́ẹ̀ náà.
Kí n gbàgbé ọ̀rọ̀ Tinúkẹ́.
Ó ti get ẹ̀, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ká jáde. Ká lọ catch fún.
Okay.
Ká fọ̀rọ̀ Tinúkẹ́ catch fún.
Anyway, Janet náà pè mí.
Janet pè, Janet pè, kí ló sọ? Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti ń pè nígbà ìkó gbé.
Ayé ẹ̀ gbà ọ́, ayé ẹ̀ gbà, oníṣìnà ni ẹ́.
Oníṣìnà jọ làwọn méjì.
Oníṣìnà ni ẹ́. O gbọ́rọ̀ Janet, etí ẹ̀ náà yá. Mo mọ̀ mọ̀ jù bẹ́ẹ̀, Janet ò pè mí.
Janet
Mo mọ̀ pé tó bá gbọ́rọ̀ Janet tí ẹ máa nà ní, nítorí pé Janet máa ń wà lókè. Ó mọ̀, orí ẹ pé.
Ọmọ burúkú ni ẹ́, Janet kò sí lẹ́ẹ̀dì láyé. Akí ló fi ń ṣeré kò yí sí òkè ló máa wà òkè. Òun fún mi iṣẹ́ ṣe yá.
Tinúkẹ́ ọmọ ọlọ́mọ ẹ̀ dádì ọmọ Mr.
Òun kò máa sùn báyìí.
Ọ̀dẹ̀ ni ó yẹ kó wọn yẹn mọ̀ tó bá fún ẹ látẹ̀yìn tó wà lókè everything máa wọnú ara wọn.
Ó máa sùn ní dádì àmọ́ mi. Kí là ń bá a ká? Kí mi máa ṣiṣẹ́ ṣá? Kò yí sí.
Wá, kí ló ṣe ẹ́?
Òun wò mí ju gàgà yìí náà, kí ló ṣẹlẹ̀ náà? Mo ti wọ́n pé mo ti ń ṣọ́ ẹ látàárọ̀ o. Ṣé ìwọ fún ẹ o discover ẹ̀ kó ń wò mí ni?
Ó ní brain. Ẹ kí ló tó ń ṣe báyìí? Òun béèrè lọ́wọ́ mi pé ṣé mi fúnra mi ò discover pé mò ń wo ẹ̀ for what? Kí ló mean?
Ó èmi ló ń wò ó, ṣé òun pé mi ló ń wò ni? Ó dẹ̀ ń wò mí jù, ìwọ tó dẹ̀ ń wò mí dẹ̀ ó mú fún adání gidi gan.
Wà owó ń wèrè. Kí ló ṣẹlẹ̀ náà?
Ó lè ló ń wọ̀ ẹ́, ń wọ̀ ẹ́, ń wọ̀ ẹ́. Sójú kọ́ ni wọ́n fi rí ni.
Ìjọba tó bá jẹ gbì ló máa kú gbì, tí ó jẹ gbì ni.
Ìyàwó ló ń jẹ, mo ló ń wò mí jù, gáì ó ń wò mí jù.
Santo, Santo. Ìkanra ìta má fi má jẹ́. Tó bá jẹ́ tó ń jẹ oúnjẹ tí fẹ́ẹ̀ rẹ́dí, wọ́n máa gbé búrẹ́dì àti tíì jáde nísìn.
Bébí mi kò ń ṣe kan mọ́ nǹkan tí mò ń sọ. Àpáta ti jókòó síbẹ̀ ní bọ̀bọ́ ẹ̀ ti ń wò mí sẹ́, ṣé bá jọ ń gbé ó ti ń wò mí jù, wo fún ọdẹ ń wò mí gan, má wò mí báyìí mọ́, kí ló dé?
Ó da ẹ̀yin náà. Ẹ jọ, ẹ má wò wọ́n mọ́. Obìnrin ló wà wájú wọn, ṣáà kì í ṣe obìnrin. Ẹ máa wà wá tá wà ń bí.
Kí n máa wẹ̀ kí n fẹ́ wẹ̀ ọ́ kí meat pie lójú ẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀?
Dásùn lọ jókòó.
Àbá ice cream lójú ẹ̀, kí n máa wojú ẹ̀. Mi ì wojú anybody bí. Kí anybody máa rò kú. Ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Kẹ́rì ọkọ̀ máa jẹ́ anybody.
Ṣé ò ń gbọ́n sí? Ó máa kú gbì, ó máa kú gbì.
Dídá wa lóhùn.
Oṣù ọ̀jù ẹ̀ bàbá.
Túmọ̀! Bá mi gbé.
Santo! Santo! Kí ló ṣe?
Sátò.
Santo! Santo!
Kí ló ṣẹlẹ̀?
Ah, Santo!
Ṣé kò sí?
Santo!
Kí ló dé?
Kí ló ṣe ẹ́, Santo?
Ṣé ẹ rí o, ṣé ẹ rí? Lọ́tọ́ mi sọ pé kò ń wò mí jù.
Ṣé kí mi máa tó ẹ̀? Láàárín èmi àti mo gbọ́dọ̀ parọ́ fún ẹ, ọ̀rẹ́ mi nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ ya wèrè 2 seconds.
Actually, mo ṣe pé ó ya wèrè, ó kàn.
Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé èèyàn ò ní lè sọ fún wọn. Ti yẹ bẹ́ẹ̀.
Kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ bí àrùn báyìí? Ṣé èèyàn máa ń kọ́kọ́ lọ sẹ́ńbàṣì kò tó ya wèrè? Ó rí pọ̀pọ̀ ẹ̀ ya wèrè nísinsìnyí ni ó ya wèrè 2 minutes.
Èmi ò yá wèrè máa yá wèrè, kí ni mo ṣe?
Owó náà ó ti ṣe báyìí lẹ́ẹ̀kan díẹ̀díẹ̀.
Ṣé máa sọpọ́ọ̀tì wọ́n sì pé mo yá wèrè ni?
Ṣùfẹ́ gbọ́, ṣùfẹ́ gbọ́, ìwọ ló dá ògbélé yìí sílẹ̀.
Lọ́nà.
Tó bá yẹ pé nǹkan tó lọ ṣe látàwọn tí tètè gbé wá ní tá ti jẹ nǹkan tá a máa jẹ, ẹ bọ̀ ìyá ti kúrò yìí báyìí.
Ṣé bí mo ṣe wọnú kíchìn pé kí n lọ dáná fún yín? Mo ti jẹ̀bi àbí? Àbẹ́mi ni mo rán wèrè sí ẹni.
Èmi ò yá wèrè máa yá wèrè. Ṣé tí mo bá ń ya wèrè ṣé mi ò ní mọ̀ ni? Màá mọ̀, màá mọ̀. Tí máa ya wèrè màá mọ̀. Tá lè sọ fún pé mi ń ya wèrè? Ṣé èèyàn lè ya wèrè kẹ́yìn màá mọ̀ ni? Àti pé bàbá yóò sọ pé kínní máa pẹ́ tó yàbó máa le tó yìí. Ohun tí n bá sà kíákíá wíì máa wá. Torí kò tiẹ̀ fẹ́, kò fẹ́ yé mi mọ́ sí báyìí, kò fẹ́ yé mi mọ́. Ṣé òkè ṣé mi fẹ́ máa bá a lè gbé mi báyìí ṣá? Àá márùn nínú fúláàtì kan. Irú kí nìyẹn? Ẹ wo, èmi ya wèrè, mi ò ya wèrè. Tèmi Santo ni pé owó yìí èmi fẹ́ ni. Máa kó òun bí, máa fi èmi tiẹ̀ máa kó òun bí fẹ́ ní máa kó òun bí. Gbé mo ya wèrè, mo ṣe gbá mo ṣàwó kan, kò kẹ́ mi o. Àti pé tó bá kọ̀ lógì, èmi Santo máa fọ́n kọ́rọ́ ni.
Ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa jókòó táwọn máa wòra wa rùn? Ṣé bá ṣe máa jókòó táwọn máa wòra wa rùn yìí? Kò sẹ́ni tó mọ̀ dàfà, kò sẹ́ni tó mọ̀ lé babaláwo, kò sẹ́ni tó mọ̀ ṣọ́ọ̀ṣì kankan tó ẹ lè mú wa lọ. A kàn jókòó sí ibà nǹkan kọ́kàn ń dẹ́rù bà wá nulẹ̀, àdè make attempt láti ṣe anything sí. Àti ẹ̀gbọ́n àwa tá à ń lọ bì kankan, tá à ń lọ bì kan lójoojúmọ́. Àwọn tí ó jẹ́ pé àrà ojoojúmọ́ náà máa gbé báíbùlù àyà náà máa gbé gbogbo ẹ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì nǹkan. Ṣé ẹ̀rí pásítọ̀ kankan mú wálé láti jọ́ ìkó wá gbàdúrà fún wa ni?
Kí ló ń ga? Kí ló ń ga ń bẹ̀? Ìwọ ń sọ̀rọ̀ pé ẹlẹ́nìkan lọ church, ó ń lọ ọ̀dọ̀ babaláwo. Ìwọ ń ṣe human being ni? Ṣé kìí ṣe pé kí ní ẹjọ́ ń disturb gbogbo wa ni? Ìwọ ṣe kó wa lọ sọ́dọ̀ babaláwo, kó wa lọ sọ́dọ̀ pastor.
Jọ̀ọ́ má dá lóhùn. Ohun tó dẹ̀ mọ́ lé babaláwo ṣe bó yẹ kó mú wa lọ. Èmi ń tèmi, Jésù mi ni mo tẹ̀lé.
Ìwọ ọmọ Jésù rí, ìwọ ọmọ Jésù rí kan, Jésù ò lè mọ̀ rí bóyá rí. Torí ìgbà tó gbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀ rí yìí, Jésù kan ó dìnnà ẹ̀, ó rí pè síta, ó rí pè síta.
Táwa la gbọ́dọ̀ mú ẹ lọ ni. Ìwọ ń ṣe human being.
Àbọ̀dé ni ẹ. Ṣé ìwọ rí mi ní anywhere rí ni? Ṣé mo sọ fún ẹ, mo dágbére mi kankan fún ẹ rí àbórí gbẹ́rẹ́ lára mi?
Ó ṣe ń sọ̀rọ̀ lé babaláwo.
Tá a bá ń sáré àtìlá o, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé o fẹ́ ṣe ìgárá ṣe kí o, ọ̀la ló jájú
Mi ò ṣe yé ká ń gbé mi ọkọ̀ lọ́wọ́ ọ̀nà òṣì bẹ́ẹ̀ ṣé òyì yá ìgbàgbé má ti bí mi.
Ó dà gbó lórí burúkú ni ẹ. À ń gbàrẹ̀ torí tí ẹ̀yin jọ̀sọ̀ kiri ilẹ̀.
Ọ̀gbẹ́ni gbàgbé tó rí ara má gbàgbé tó rí tèmi gbàgbé tó rí ara ọ̀gbẹ́ni jọ má ti bí tó ọjọ́ mi tí máa pariwo òṣì kan tó
Kò lè yé wọ, tó lè yé wọ ni.
Ìwọ ló tiẹ̀ mọ̀ olúwa tó ké mi ọ̀gbẹ́ni.
Èmi ti lọ sábà wá fún yín o. Kò dúró kò gbọ́ o.
Kò tún wá ọ̀nà orí burúkú kan ní kí wọ́n bá máa ṣí géètì.
Olórí burúkú ara
Ó jẹ́ kúkú ara kò kẹ́ kúkú ara nínú ilé ìyá bẹ́ẹ̀ ṣe èrè.
Wèrè wèrè tájọ̀ ló rìn lórí ẹ̀. Any street tó bá ti bí rẹ́sì kó wá jẹmọ́ nú kọ́mpáàdì kó tẹ̀kọ̀ wá ṣẹ́rù bà wá nú kọ́mpáàdì mo tẹ̀ fẹ́ rí street náà. Street tó ń rìn kiri orí anybody yẹn èmi kò fẹ́ rí lọ́wọ́ yìí kó nǹkan jáde wá a máa para nífọ̀nàfọ̀ṣù.
Ibi tọ́rọ̀ ìlọ kò yẹ nìkan. Dùgbẹ̀dùgbẹ̀ fún mi lókè.
Gbogbo orí burúkú kan ṣẹlẹ̀ yìí, èmi mọ bó ṣe ń lọ bọ̀ keep quiet ni o, mo kàn tí mò ń ṣe.
Ìgbà tó bá mọ bó ṣe ń lọ ò lè sọ síta.
Ẹ wò, ẹ já wa sí.
Olóṣì olóṣì àròkò ṣé èmi wà ń gate man tó ń hàn òṣì tó ń hàn òṣì sáà ẹ̀ kékeré wọn máa ti dé òkè bó sì wéèrè.
Ẹ bọ̀ tí kí ni ìtumọ̀ tó ariwo tó ń pa á sí torí Ọlọ́run? Ẹ ṣé mo rán iṣẹ́ pé kó lọ sí géètì?
Ṣé mo ṣe é tí tẹ́lẹ̀ ni?
Wo ti tó, ó ti tó náà.
Kí ló fariwo báyìí? Kí ló fariwo? Ẹ jẹ́ rán aṣọ yín bí tó ti fàya kẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí yín gangan. Aṣọ òkú, aṣọ òkú, kí ló dé gbà mí? Ṣé o ti dá mi rọ̀bà ní bọ́lá tí rí bọ́?
Kí ló ṣẹlẹ̀? Lọ síbẹ̀ ẹ jọ.
Wá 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 wá, èwo ni wèrè? Ṣé èmi ló yẹ kó kọjú? Ó lè kọjú bọ̀ sí wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ ni.
Ṣé mi lè máa ń pé kọ́kọ́ jùbọ̀ sí?
Ẹ ṣe kò lè kọjú mọ́ sí ẹ kí ló ṣé èmi ló máa kọjú mọ́ sí kí ló dé?
Àbọ̀ orí burúkú ṣe é gan nílé yìí o.
Bó tiẹ̀ kọjú ìbọn yẹn síbẹ̀ yẹn, kọjú ẹ̀ síbẹ̀ yẹn jọ torí Ọlọ́run, kọjú ẹ̀ síbẹ̀ yẹn.
Sórí bó ṣe wà yìí kò ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ máa kún fún ẹ ṣá. Ṣé ọ̀wé bó ṣe ṣubú lórí burúkú sáyẹ̀ lẹ́ẹ̀kan lọ́nà yẹn kó wá sí géètì ló ń ṣe bí wèrè ló ń ṣe bí wèrè ló ń pààrà fún mi ló ń pààrà fún mi. Bóyá ṣe fún mi sáyẹ̀ lẹ́ẹ̀kan nìyẹn o. Ṣé wàá rí fún nǹkan tó ṣe ń sàlẹ̀ yẹn lásán? Nǹkan tó ṣe ń sàlẹ̀ yẹn mo á wá jọ ẹ́ lójú sìn. Sórí ìbọn tí mo rà sí ìbà yìí mi ò ní láti fún ẹ lẹ́nìtì. Gbogbo àwọn obìnrin tó wà nílé pátápátá ni máa fún níbọn ẹ̀. Torí pé kí ni wíwọ́ bóyá wà yìí àjọ̀nú ẹ̀ ó máa pa ókè òyà ó ṣọ̀pọ̀ wọn ló máa kọ́ pa láàárín wa ṣá. Gbà bẹ́ẹ̀.
Aṣọ òkú.
Gbà lọ.
Tí mi bá gbà lọ́wọ́ ẹ ní mo fẹ́ pa mọ́. Tí mi bá kọ́ gbà lọ́wọ́ ẹ tí mo fẹ́ pa ó mọ́ra ẹ̀.
Mi ò rẹ́ láti fún ẹ lẹ́ni tí mo ṣe wà.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mo ní mi ìfẹ́ sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ ni.
Gbàgbọ́ sọ́wọ́.
Kò gbàgbọ́.
Gbàgbọ́ sọ́wọ́ tí mo fẹ́ pa mo mọ ẹni tí mo lè pa mo mọ ẹni tí mo fẹ́ pa.
Gbàgbọ́. Gbà náà.
Ní sùúrù.
Take it. Ṣé wàá rí ibi tá a dé yìí sìn? Àjọ̀nú kan tó bá bìlì pé bá pé wèrè kan ń gbá lórí o. Tó bá lóun fẹ́ jẹ mọ́nú léyìí, ẹ fèsì anywhere tó bá ti yọ.
Kò ṣe spirit la fẹ́ pa, èèyàn la fẹ́ pa. Ẹ̀mí ní parọ́ fún yín, ṣé bí bá ṣe wà yìí, bá mẹ́rin ṣe wà yìí, 1, 2, 3, 4. Ẹ kò dìde ká dé pààyàn, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn olórí burúkú tá a máa parẹ́.
Kí ló máa ṣe ẹ náà? Wàá náà wọ̀ sí mi. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́, wèrè tó kó bọ̀ wọlé mi wo nínú ilé ìṣá nǹkan tá a ti máa fo especially ìwọ yìí wàá rí nǹkan tó máa fojú ẹ̀ nínú ilé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Èmi ló ń bá wí. Yìí, ta ló ń jẹun tájà ń jùrù?
Wo gbogbo ilé tó ń sọ kò sí èlé tó kun ẹ̀mí kí ló dé pé mo ti ń wọ̀nà ẹnu ilé sọ́ra ẹ lórí mi o, mo sọ fún ẹ sọ́ra ẹ lórí mi o.
Jọ ń fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀, jọ ń fẹ́ kó dá mi lóhùn, tó bá dá mi lóhùn mi á dùn o. Ṣé ọ̀tá wa ń bẹ?
Ó wà mẹ́la.
Ọ̀tá wa ń bẹ.
Ó kì í síbẹ̀, ó kiri síbẹ̀.
Ẹ má assist mi, màá pa rẹ̀.
Láti ṣe kí ni?
Má bà tiẹ̀ jẹ́. Jọ kó tó wá jọ èmi lójú, mo á fi jọ lójú. Ìdí nìyẹn tí mo fi gbéṣẹ́ yẹn wá fún yín gangan. Because ẹ̀yin gan ló mọ̀, ẹ ti mọ olóyìn tí yìnbọn jẹ́, mo gbọ́dọ̀ fún yín ní tèsí ẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ bá mi yanjú ẹ̀. Yá
Kápá.
bẹ́ẹ̀ ni.
Anyway, guy, sórí gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ni mo understand. Àwọn Yorùbá wọn ní ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. The first day tí mo kọ́kọ́ rẹ́yìn méjèèjì ni mo ti notice pé ìwọ farabalẹ̀. Mo rí pé òun fẹ́ farabalẹ̀, mo dẹ̀ ti mọ̀ pé ó máa like owó. Fine. Iṣẹ́ táwa ń ṣe ní ibi ọ̀rọ̀ tí wọ́n náà sọ tá a fi ń sustain. Àwa máa pa fún wọn kí wọ́n lè máa ṣàyè tiẹ̀. But èèlò ló fẹ́ fún wa this time? Because a ti ṣiṣẹ́ fún ẹ, mo dẹ̀ mọ̀ pé ó ti wà in money. So what are you giving us now?
Sharing guys, lórí ọ̀rọ̀ lówó dé yẹn, Èrè ni ẹ̀yin gá ẹ̀ṣẹ̀ ń gbọ́. Fàájì ti ṣe pọ̀ gan. Tí bá sanwó tán, màá tún pè é ṣe fàájì, màá jọ yín lójú.
Alright, if that should be the case, a máa pa fún ẹ lónìí kílẹ̀ tó ṣú. Tó bá dẹ̀ ṣe ṣe, mo lè ní ká pa láàárọ̀ ọ̀la. Ọ̀ká tó rí 24 hours, ìwọ máa gbáriwo nílé wọn. Tó bá dẹ̀ ti kú, jẹ́ kí inú tiẹ̀ dùn kó lè máa ṣàyè tiẹ̀.
Dákun fẹ̀sọ̀ ṣe kó má bàa kábàámọ̀.
Kó sí wàhálà. Ń lọ.
Tá a bá ń sáré àtìlá.
Démọ́lá, ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ. Lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé náà ni. The last time tí gbogbo àjọ sọ̀rọ̀ ń bí, mo mọ̀ pé wọ́n ò sọ fún yín pé kẹ́ jẹ́ ká wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ká jáde. Gbogbo yín ń dìnnà ẹ̀ pé ẹ̀ mọ̀ anybody, ẹ̀ mọ̀ nǹkan kan. Well, èmi ti jáde o. Èmi ti lọ fọ̀rọ̀ yìí, mo ti lọ fi lọ èèyàn kan. Wọ́n dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé kò normal, pé a need àti ṣe nǹkan sí fast fast. So ẹni yẹn náà ni mo dẹ̀ sọ fún pé èmi ò mọ nǹkan kan, kí ló lè ṣe láti fi help wa. Ó dẹ̀ ní pé òun mọ bàbá kan nígbẹ̀jọ́, pé babaláwo kan, pé kinní kan, pé tá a bá débẹ̀ pé kò sí wèrè, pé ó máa ṣe gbogbo nǹkan tá a ṣe fún wa.
Ẹ wo, jẹ́ kí n sòótọ́ fún ẹ. A nídìí láti máa múra amúgù. Ó ti yẹ bẹ́ẹ̀. Sórí mo ti èmi gan ti ń rí pé ọ̀rọ̀ yìí tí ó ti ń kọjá agbára tèmi gan fúnra mi. Èyí mo ti ń rí pé tí wọ́n máa la ọ̀rọ̀ ikú lọ. Ó ti yẹ bẹ́ẹ̀. Sórí a nídìí láti máa lọ sọ́dọ̀ babaláwo kankan. A nídìí láti lọ waste owó. Tá bá fi lè máa lọ sọ́dọ̀ babaláwo, á jẹ́ pé orí mi ò pé nìyẹn tí mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti yẹ, á jẹ́ pé mi mọ̀ nǹkan tí mò ń ṣe nìyẹn. Sórí Santo olórí burúkú yẹn gangan, òun ló ń cause gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Sórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí gbogbo ayé máa péjọ ni, everybody máa jókòó báyìí. Tí màá sọ fún Santo pé Santo olórí burúkú ara ẹ, sọ nǹkan tó ṣẹlẹ̀ lóru ọjọ́ kan. Òru ọjọ́ kan yẹn, òun gan fúnra wọn pé yes, nǹkan ṣẹlẹ̀. Kò lè pretend fún mi. Lóòótọ́ kò rí mi o, but èmi rí i. Màá sọ fún, màá sọ déètì yẹn fún. Màá ní Santo yá sọ̀rọ̀ torí ayé pé síbí. Sọ̀rọ̀ déètì báyìí, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Mo rí ẹ, wọ́n lè má rí mi. Torí ibi tí ojú ayé bá péjọ sí báyìí ló ń pè láyé, ó yá sọ̀rọ̀ ayé fẹ́ gbọ́.
Fẹ́ ṣe ìgárá ṣìkì o, ọ̀la ló jájú o. Ikú tí ń pọmọdé ìwòyí yàtọ̀wọ́ ara wọn mà ló ti ń pa.
Wòkè kó wọlé èmi lọ́jọ́ pẹ́ pé àtìgbà tó lórí burúkú tẹ̀jọ́ jókòó sí bíbáyìí.
Yes.
Kí ni mo ṣe?
Santo, ládùúrú ìfẹ́ tí mo fi hàn yín, àṣẹṣe ló ń pretend fún mi, ó wá finú bò fún mi, ó jẹ́ kí n mọ nǹkan tó lọ àbí. Àti wọ́dímọ́lá, èèyàn ni mo pè yín méjèèjì, mi mọ̀ pé lórí burúkú ayé àtọ̀run ni yín. Àánú dẹ̀ máa bẹ́tà kẹ́ jẹ́wọ́ o, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ̀mí á kúrò lára yín.
Mi pretend, mi mọ anything nípa ìjọ. Ṣó ti yẹ kàn tí ẹ ṣe gbígbẹ̀ yẹn lọ, ọ̀rọ̀ pọ̀ gan ló máa sọ lórí ìjọ. Mi pretend rárá jọ torí Ọlọ́run. Torí Ọlọ́run kan tí ẹ wò ṣe fún mi. Jọ ẹ ṣe àti understand kan tí mo ṣe láti sọ. Àwọn ọ̀rọ̀ wà tó ń gbé mi inú tí màá ṣe láti sọ, ó ti yẹ tó bá kàn tí ẹ gbígbẹ̀ yẹn wálẹ̀ gbé wálẹ̀ jọ.
Ẹ mọ nǹkan tó dà yín pọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bàbá sọ̀rọ̀ bí wọ́n pa orí ọjà mi lọ. Ọjà ẹ ti ṣe nǹkan àṣírí kan, ẹ ti ṣe nǹkan ìkọ̀kọ̀ kan tó ti wá dàrú láàrin yín, ẹ wá fẹ́ pa wá dànù. No way, kẹ́ tó pa wá, a máa pa ẹ̀yin méjèèjì, a máa pa yín.
Ẹ wá ẹ dúró lọ, kí ni nǹkan tẹ́ ìbára ẹ pò lọ?
Wo wo wo, aṣòro má dà tiẹ̀ sí o. Ṣó ti gbọ́? O ṣáà mọ̀ pé àlọ́bọ̀ sí ẹ. A sọ yí pé ìwọ wà ń bẹ̀, ìwọ plain o neutral, ṣó ti yẹ? Sórí àwọn olórí burúkú méjèèjì, èní iná máa lọ bá àṣẹ̀dá wọn wáyé, èní iná máa lọ bá wọn. Because àwọn náà fẹ́ pa wá, kó tó di pápá wá, a dẹ̀ máa pa wọ́n dànù, a máa pa wọ́n dànù.
Jọ àwé àmú tí ẹ mọ̀ for real, àánú dẹ̀ máa bẹ́tà kó bá wọn sọ̀rọ̀ kí wọ́n sọ tọ̀rọ̀, àìjẹ́ bẹ́ẹ̀ máa pull trigger.
Ẹ ní gbogbo nǹkan tẹ́ ṣe ẹ bá kílẹ̀ bá ẹ pò, kílẹ̀ bá ẹ pò sí iná ṣáà tí a ti ara yín ni.
Ìdí tí a fi pe gbogbo ìjókòó yìí ni pé ọ̀rọ̀ pàtàkì kan wà tí a fẹ́ yanjú láàárín ara wa. Ṣe rí gbogbo ọ̀rọ̀ náà, ó ń ṣe mí ní kàyéfì nítorí pé tó máa sọ yìí pé omi ló máa ṣe ẹja jiná, máa jiyàn. Ó ti pẹ́, ó ti pẹ́, ìdánwò tètè tí máa ń gbọ́ pé ẹ kòkòrò tó ń jẹ́ ìgbà dé ìgbà ló wà. Èmi ò ní bílíìfì nínú gbogbo nǹkan báyẹn ohun tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹ̀ wá ṣẹlẹ̀ kí n tó wá gbà pé yes, lóòótọ́ nínú gbogbo nǹkan tó lọ́n dá nílé ayé, èèyàn ló burú jù. Well, lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ilé, Démọ́lá ó ní nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀, ó yá máa fọhùn.
Òótọ́ òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun. Mi fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, àmọ́ mo wá rí pé àsìkò ọ̀rọ̀ ti tó báyìí, mo ní láti sọ̀rọ̀. Ṣòye yín bẹ́ẹ̀, ṣé rí Santo tí gbogbo ẹni fojú wò ń pé èèyàn gidi ni, ẹ kàn máa ń wò pé mo kàn àmọ́ Santo ni. Nígbà tí mo pé olórí burúkú ni, nígbà tí mo mọ̀ pé Santo gan ṣetán láti bà tiwa jẹ́, Òótọ́ ni Santo bó ṣe wà yọ, Ọlọ́run ò lè fèrè fún Santo. Ẹ jẹ́ ń ṣépè fún Santo jọ̀ tó lọ lọ́wọ́ èpè máa jẹ́ Santo tí bá ṣépè fún ọmọ ìyá mi, jẹ́ ń ṣe jẹ́ ń ṣe mọ̀ nǹkan tí mò ń sọ. Ah, Santo ò ní kú rí, kò sí àmì àdájú pé o máa kú síbi táṣọ ẹ wà. Ah, ẹ ṣe àpò ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ jọ ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Santo, sórí gbogbo àwọn orí burúkú tó ṣe, tó bìlífù kò ṣe, o wá fẹ́ mú jẹ ẹ. Àwárí ẹ, èmi Demo, mo rí ẹ sọ̀rọ̀, ojú ayé ti pé ní ọdún 20.
Ẹ máa já ṣayé lẹ́sàn o, káyé lè gbẹ̀san o. Ẹ máa já ṣe pẹ̀lẹ́ o, tó lẹ́sàn máa ń bẹ̀ o. Ohun tá a bá ń sáré àtìlá o. Kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣe kí o.
Ṣé kò le jù bẹ́ẹ̀ lọ ni? Ṣé kò le jù bẹ́ẹ̀ lọ ni? Nípa gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ilé wa lẹ́nu ọjọ́ mẹ́ta náà ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lé lórí. Tí ń le jù, èèyàn máa ń jẹra fún yàn ni.
Bísí, calm down. Kò sẹ́ni tó fẹ́ lo ẹnìkan fún anything. Ó ṣàmọ̀ pé boyfriend mi ni Santo náà. A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ jọ máa gbé. So kò ní mí nì. Sórí, jẹ́ kí n sọ fún ẹ, tí nǹkan bá ṣẹlẹ̀, ó máa ń wá bẹ́ẹ̀ láwọn ìgbà kan. And very soon gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn máa lọ. Kò sẹ́ni tí ò ronú. Èmi náà ronú bó ṣe ń ronú yẹn bọ̀. Mi ì lè ro wípé ọkàn fẹ́ fi wá ṣe nǹkan kan. A ṣẹ̀ṣẹ̀ jọ máa gbé. A ti wà tipẹ́. Santo, èmi àti ẹ̀ ń fẹ́ra. Tó bá ní any evil something nínú, màá ti mọ̀ tipẹ́tipẹ́. Ó mọ̀ kémi máa ń ṣe prayer gan. And I will advise kí every one of us ká bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà wa dáadáa. And I'm very much assured pé a bá ń ṣe àdúrà yẹn dáadáa, gbogbo nǹkan tó ń jẹ́ ẹ̀mí kan, nǹkan kan wọlé, ó ń dún mọ̀wúrú mọ̀wúrú, ó máa lọ. It's a matter of time.
Ìyàwó Pásítọ̀ Adébóyè, ẹ ó good gan. Mo tiẹ̀ rí pé bóyá wà yìí iná ni ẹ. So èmi yẹn ni mi ò kí ń ṣe prayer. Ẹ̀dùnú, kí ló dé téyìn èèyàn tẹ̀ ṣe máa fẹ́ sọ Ọlọ́run lẹ́nu náà? Ẹ òní òun ṣe prayer, nǹkan ṣẹlẹ̀, mò ń sọ fún ẹ solution, òun ṣe prayer. Tẹ́nìtì bá wá ṣẹlẹ̀ ẹsẹ̀ máa ní ẹ kíní kan kíní kan. Ṣé mi ò ṣe prayer? Èmi náà ò ṣe prayer ni. But nǹkan tẹ́mi ń sọ fún ẹ, mò ń sọ fún ẹ pé there is more to this issue. It's better ká kúrò nínú ilé yẹn láti avoid wàhálà. Ó wá sọ pé ẹsẹ̀ torí pé Santo jẹ́ boyfriend ní tiẹ̀. Wọ́n sórí wọn ń fi sentiment ṣe gbogbo nǹkan tó tó yò. Ṣé bí boyfriend ẹ lásán ni, kò ń ṣọkọ ẹ? Ọkọ ń fìyàwó ẹ̀ ṣògùn owó, ìyàwó pàpà ń fọkọ ẹ̀ ṣògùn owó. Ìyá ń mú ọmọ tó ń bí nínú ẹ̀ báyìí, ó fi ń ṣe nǹkan burúkú àti bàbá káṣí ẹ̀ wá sọ boyfriend lásán lásán. So you can't trust him. O ò lè trust ẹ completely now.
Bísí.
Ah, okay.
Da.
Okay, sórí Níkẹ́, ọ̀rẹ́ tiẹ̀ ti yé mi. Mo rí i pé love tí ó ti fọ́ ẹ lójú, but ìwọ ni love mu, kò ń ṣe mi. Nǹkan kan tí mi kàn máa sọ ni pé tí wò bá ṣetán láti kúrò nínú ilé yẹn, bí ó ṣe ń lọ yìí, tó bá continue bẹ́ẹ̀, èmi máa fi ilé yẹn lẹ̀ fún gbogbo yẹn.
Irọ́ ló pa. Nobody is going nowhere.
Tá a bá ń sáré àtìlá o. Kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣe kí o, ọ̀la ló jájú o. Ikú tí ń pọmọdé ìwòyí àtọwọ́ ara wọn mà ló ti ń wá. Ó fa jọgọ wá rí jọgọ. Ó fa ṣoṣo ó di dandan kò rí ṣoṣo. Ohun tá a bá ṣe sílẹ̀ là ó bá. Kò sóhun tá a lè ṣe ní kọ̀kọ̀ tí ó ní padà tó nígbẹ̀yìn ṣẹ̀ ń gbọ́. Màmá ṣàfọwọ́fà, màmá ṣàfọwọ́fà ọ́. Tá a bá ń sáré àtìlá o. Kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́.
Ẹ máa ro tọ̀la mọ́ ara mi.
Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Màmá sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣìkì o, ọ̀la ló jájú o. Ọ̀la ló jájú ọ pẹ́ mọ́ kẹ́lọ́ mọ́. Ìkánjú ò ṣe é dáyé, kò ṣe mú ṣayé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ máa ló gbà ọ́.
Èmi ò bá advice pé ká pack kúrò nílé, ká lọ wá bomi tá a máa gbà, tá a máa gbé. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, òun lọ́lọ́run ti fún ẹ lálàáfíà yìí.
Mi ò like àwọn advice nígbà mi máa ń bí mi. Ẹ̀wọ̀n owó náà mọ̀ pé mi nígbà, èmi ò ní gbà, mi dẹ̀ ní gbọ́. Ó ti yé wa bẹ́ẹ̀. Tí n bá gbà, Santo jẹ mọ́ wa lára nìyẹn. Àwọn jẹ mọ́ wa lára nìyẹn. Sórí nǹkan tí wọ́n ní kí n má sọ yẹn, tí gbogbo òye fi ń ṣẹlẹ̀ yìí, tí mo fi dé yìí, adúpẹ́ lọ́lọ́run para mi yá mi nǹkan Kẹ́mi má lọ sí.
Àmì nǹkan Kẹ́mi má lọ sí gbàgbé ń lọ.
Démọ́lá.
Èmi ò ní filẹ̀ ilẹ̀, mo dẹ̀ máa bá Santo fà. Ilé wo àjọ ní filẹ̀ ni àjọ máa wà nulẹ̀ yìí tí mo fi bá fà.
Démọ́lá.
Dèmọ́lá, ṣe sùúrù sórí gbogbo ọ̀rọ̀ tá à ń fà lẹ́sẹ̀ yàrá ní ìdẹ. O ní ìdí gbogbo nǹkan ìmọ̀ àti dúpẹ́ pé Ọlọ́run ti kó ẹ yọ.
Asòro kò fi gbogbo yẹn lẹ̀ mọ́ nǹkan. Má advice mi lórí ẹ̀. Má advice mi lórí ẹ̀. Mi ì fẹ́ kó advice mi rárá.
Mọ́lá, ṣe sùúrù, o ní ìdí gbogbo wàhálà yìí.
Ok, ṣé wo wàá gbọ́ mi lọ hospital?
Ẹ ìyẹn ò ní mí ní fílẹ̀. Bọ́lá bóun ṣe mọ tí ẹ ṣe nìyẹn. Bóun ṣe mọ tí ẹ ṣe nìyẹn, ṣàfilẹ̀. O ní láti bá fa wàhálà kankan.
Àbí
Sórí Santo, ṣé Santo fẹ́ sọ pé òun ò rí mi pé mi lè drive àwọn ala drive wọlé? Ẹ ok, òun ló bá wa ṣí gate gbogbo ọkọ ẹ̀ ní pé kémi kú sí hospital.
bá wa ṣí gate. Never.
Ó ṣí gate, ó dẹ̀ lọ. Santo, má bá fà á. Àdó Ọlọ́run fẹ́ kí n sì sọ̀rọ̀ yẹn, lọ́rùn jẹ́ kí n sì wà òkè. Ah, wíwà òkè tí mo wà òkè yìí padà bá bùjá mi ò ní gbà. Má bá fà á.
Ní sùúrù, ní sùúrù. Òun nìkan tí èmi náà wò pé bóyá ilé tá àgbà tá à ń gbé yìí, bóyá àwọn tí wọ́n kọ́ ìgbà tó ń ṣe foundation ẹ̀, wọ́n lè ti ra àwọn kankan mọ́lẹ̀.
Fìyẹ́lẹ̀ foundation wo? Ah, adẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yíwa, ó yíwa. Ah, ó yíwa. Ṣé ìwọ wà wà mí lọ hospital ni? Ṣé aṣòro kò wá? Ah, kí ló ń sọ yìí náà?
Ṣe sùúrù, yóò gba agbára mọ́ lọ́wọ́ tó fà lẹ́sẹ̀ yìí o.
Ó gba agbára gidi gan. Màá fà jù, màá fà gidi. Màá dẹ̀ rí pé ọ̀rọ̀ tí o tọ́ ní kí bàbá má gbọ́ yẹn, bàbá náà ló máa parí ẹ̀.
My dear, you are quoting me wrong. It's not the issue of pé bóyá mò ń fẹ́ Santo. Fine. Ó lè jẹ́ nǹkan táwọn onílé yìí tó fi kọ́lé wọn. Ó mọ, ó lè jẹ́ òun ló ń padà wá.
Kí lẹ́bi kí lẹ́bi kí kíni kíni kíni.
Ó ti yẹ kán ní nǹkan tó yẹ kán ṣe tí wọn ò padà ṣe. Tẹ́pẹ́ àwọn tá à ń gbé bẹ̀ ló ń affect. Ká fi léyìí sílẹ̀. That is all I'm after.
Ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́.
Irọ́ ni o, irọ́ ẹ̀yin nílé mi. Mi ò, báwo lẹ ṣe mọ́lé mi? I mean, mi ò believe pé irú yín lè wá sílé mi náà. I mean, ṣe wà okay. Anyway, respect baba, ayé ń káyé o, respect. Ayé ń káyé, ayé ń káyé.
Tí life ṣe máa rí nìyẹn, ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yìí ó ti wá digi burúkú. So ó mean pé higher killers láwa bí a ní láti wá sílé or something.
Oh no, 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 ẹ get it wrong. Nǹkan tí mo ń try láti sọ ni pé tí irú yín bá fẹ́ wá sí ilé tiwa lásán báyìí, ó yẹ ká ní prior notice. Nǹkan tí mo sọ, ẹ má misinterpret ọ̀rọ̀ mi. I mean, I'm a straightforward person.
All right. Do you know what? You always play smart. And you don't play smart with the smart people.
Mi ò get yín.
Guys, ẹ bá mi bá wí.
Ẹ má ṣe mi gbọ́, ẹ má ṣe mi gbọ́. Ṣe rí, mo lè entertain yín sincerely. I've got brandy, I've got wines, I've got juice, any drink, trust me. I can. Respect, baba.
Hello, we don't talk too much, okay? Ká pàdé lọ́hùn.
Sorry, I have a gift for you.
Come on, ah! Go! Ah!
Ká máa rántí ọ̀la ká tó sọ gbogbo láyé wa. Tá a bá ń sáré àti ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́.
No, súnmọ́, súnmọ́. Ẹ súnmọ́ náà wá. Bísí, Bísí, a ní ẹ súnmọ́, ẹ súnmọ́ náà ó dẹ̀ ń wò. Dàbílà súnmọ́. Ẹ súnmọ́. Súnmọ́. Súnmọ́ náà.
Bísí, Bísí.
Ẹ wá, ẹ wá náà. Súnmọ́ náà dẹ̀ ń wò náà dẹ̀ súnmọ́ náà ẹ wo ní kíní kan. Ah.
Bísí, Bísí.
Ah! No, no, no.
Yeah.
Ah! Wá!
Bísí, yeah.
Wà láì tàlà ní.
Wàhálà ìdí small.
No!
Yeah.
Ọ̀dọ́! Ah! Ó tán. Ah! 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 Ah!
Bísí.
Ibi ayé mi lọ, ọ̀rẹ́ mi, ta ló mọ̀?
Ẹ jọ̀ọ́, Santo, Démọ́lá, Ṣòro, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ṣé Bísí ti wá kú báyìí náà ni? Torí kò tí mi ì tí lè ríbi gbé sí lára mi pé Bísí ti kú. Mi ò lè imagine pé mo ti lose Bísí. Bísí tó yẹ pé ṣe ló mú mi bí ọmọ ìyá.
Àjọ ń jẹ́ ńlẹ̀ ni, àjọ ń mú níbi iṣẹ́ ni, kò pa mí ti bíi pé àkànjọ lọ sí school lásán. Fine, ìfẹ́ yẹn ó débi pé àtúnjọ gbélé, àjọ ń ṣiṣẹ́ bí kan náà. So ó wá mi gbé bí títí Fèmí nìkan sílẹ̀ bí obìnrin láàárín ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ̀wọ̀n ojú ayé bó ti rí lọ́dẹ o. Ẹ máa já ṣayé lẹ́sọ̀ o, káyé lè gbẹ̀sọ̀ o. Ẹ máa já ṣe pẹ̀lẹ́ o, tó gbẹ̀sán màmá ń bẹ̀ o. Ohun tá a bá ṣe lè ní ọ̀rẹ́ sọ ń bẹ fún. Má má fi ìkánjú ṣohun gbogbo láyé yóò. Ìkánjú kò sunwọ̀n o. Ìkánjú kò sunwọ̀n. Ìkánjú kò sunwọ̀n o. Ká fẹ̀sọ̀ ṣe. Ẹni bá ṣohun ẹnìkan ò ṣe rí ọ. Ohun tó bá rí lẹ́yìn ẹ̀ kó máa. Ẹ máa já ṣayé lẹ́sọ̀, ẹ ṣayé lẹ́sọ̀, káyé lè gbẹ̀sọ̀.
Yà ẹ ti ń wà, ẹ ti tẹ kẹrù tẹ kẹrù tẹ di gbogbo box.
Mo kàn ní kí n brush box ni.
Báàgì lè ni wọ́n fẹ́ nù. Òkè báàgì lè dẹ̀tì. Àwùjọ ń dùn mí nà. Má jẹ́ ká máa fẹ́ kan tọ̀nà fúnra wa jẹ. Èmi àti ẹ àmọ̀ pé ó fẹ́ sá lọ ni. Bó tó wò ní ìdí ẹ̀mí. Ó dà kí ló fẹ́ sá lọ fún? Òkè àjọ wà ń bí. Ilé tàwa yìí ó ní bó ṣe bá dé. Mọ́tò tàjọ ń lò ó ní bó ṣe bá dé. Ó wá fẹ́ sá lọ torí pé ṣòro dé. Ah ah, they don't do things like that. Wọn kì í ṣàyè bẹ́ẹ̀ yẹn.
Wo Démọ́lá, lóòótọ́ ló jẹ́ wípé inú ilé yìí àjọgbà ni and ọkọ̀ tó wà nísàlẹ̀ ń bẹ̀yẹn àjọdáwòrán ni. Bọ̀ ọbẹ̀ mi bá wà, ìrètí ṣì ń bẹ. Tá a bá kú láyé yìí, ajẹran tó jẹrin lọ. Ṣó ti yẹ wo? Èmi kàn wò pé I'm just tired.
Ó kì í fẹ́ sá lọ nísìn. Fine. Láàárín mi àti ẹ, a mọ̀ pé ìwà àti Santo ń fọ́ra yín lẹ́nu. Ó wá sá lọ nísìn. Ṣé èmi Santo máa fọ́ lẹ́nu ni? Àbí ibo ní kí Santo ti rí ọmọ pa mí? Kò easy, ó ní láti dúró tì ní. Kájọ fèsì kan tó wà nílẹ̀ ká lè solve ẹ̀. Bó ṣe ń ṣayé nìyẹn. Jẹ́ kájọ fọgbọ́n ṣe o. Ìbùkún ní fún ọmọ ọ̀dọ́ náà tó forí pípé ṣe.
Wọ ti Santo or no Santo, ìyẹn kọ́ ni issue. Nǹkan tó máa dá mi padà láti ìsàlẹ̀ wá sókè náà, ó ti dá mi padà already.
Nǹkan tó máa dá ẹ padà. Ó ti dá ẹ padà already. Means
Jẹ́ kí n wọlé kí n lọ rest.
Ibi tọ́rọ̀ ìlọ kò yẹ nìkan.
Rest.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mi lókè, ǹjẹ́ kò ní jábọ́ náà o. Torí kò yé mi rí. Táláìṣẹ́ wa jẹ̀bi kó. Ohun tó máa dùn mí jù ni pé bẹ́lẹ́ṣẹ̀ bá wọn jìyà olódodo wá pín bẹ́ẹ̀ o.
kí ló tó ń pariwo báyìí? Wèrè rí ẹni. Ó tún ti bẹ̀rẹ̀ wèrè. Ah, ló lọ ń wò.
Santo, kí ló ń ṣe wọ̀ ọ̀bọ yìí? Kí ló ṣe?
Kí ni mo sọ wípé ó ṣe mí? Kí ni mo sọ wípé ó ṣe mí? Kí ló ṣe mí? Ókè, ṣé ìwọ náà yẹn pariwo pé Santo Santo? Ókè, ṣé ẹ̀yin mi ò lè lálàá mọ́ ni? Ṣé mi ò lè lálàá mọ́ kí n pariwo ni?
Olórí burúkú ni ẹ, aláwòrán ìwò nìyẹn. Kí ló máa, oh God. Ah, kí ló ṣe aláwo ló ń lá táìmù tá a wà yìí?
Ẹ jẹ́ ṣé bẹ́ẹ̀ ni mo lára mi tí mo fi lálàá ẹ jẹ́ ṣé mi mo lálàá? Ṣé ókè mi ò lè lálàá mọ́? Èmi ni mo nǹkan tí mo rí tí mo fi pariwo náà. Kí ló dé? Kí bọ́ ẹ̀mí yín náà?
Láàárín òru.
Wàhálà kò lè dáa fún ẹ. Tí o bá tún fi ariwo ẹ̀ disturb mi, wàá rí kò tó máa ṣe fún ẹ lálẹ́. Èmi ìlú wa hate mi jù. Wà á try me, try nonsense mi.
Tó bá ti bí ẹ̀rí, tó bá bí ẹ̀rí, kọrun, kó kọ̀ ọ̀run lásán. Aláyé bàjẹ́, inú òṣì.
Ẹ̀yin lẹ́mọ̀. Èmi tí mo mọ nǹkan tó ṣe tí mo fi pariwo ẹ̀yin lẹ́mọ̀. Báwo ni kẹ́
Tá a bá ń sáré àtìlà o, kádàkùn ká jọ̀wọ́ ká máa ràn lámọ́. Ẹ máa wo tọ̀la mọ́ kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣe kí o, ọ̀la ló jájú o.
Bá ní ká bá mánéjà sọ̀rọ̀, a máa sun ọ́fíìsì.
Alọ́ba máa ń jà. Àwọn ò ní ronú báyìí.
Ó dà ká lọ bá manager pa fẹ́ máa sọ ọ́fíìsì. Àṣebí iṣẹ́ wa jẹ́ Chinese company ni àbí kí ni ìtumọ̀ yẹn? Tá máa fi lọ pé manager pa fẹ́ máa sọ company, a fẹ́ máa sọ ọ́fíìsì. Ọ́fíìsì work là ń ṣe náà. Ó dà kí la fẹ́ sọ fún manager pa fẹ́ máa ṣe lọ́fíìsì, àfẹ́ máa ọ̀ fún wa lé ní, ọ̀ fún wa lé náà, wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, má ronú bẹ́ẹ̀. Kí ni ìdí tó fi sọ bẹ́ẹ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yẹn ló fà á ló jẹ́ kí mi ronú bẹ́ẹ̀. Wàhálà lé ní wàhálà lọ́la, láàárọ̀ lọ́sàn-án, ká má lè sùn, ká má lè wọlé. Tó yẹ pé spirit kan á máa dà wá láàmú. Nǹkan tí mi ṣe fi pé bóyá ká máa sọ ọ́fíìsì ni bóyá tá bá dẹ̀ tó ń sọ ọ́fíìsì yẹn wẹ́, anything lè má ṣẹlẹ̀ níbẹ̀, nǹkan tó ń lé wá nílé yẹn ó lè má wá sọ́fíìsì. So that's why tèmi fi ronú bẹ́ẹ̀.
Tí n bá get it right, gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílé yẹn, òun ló fà á tó fi ní ká lọ máa sọ ọ́fíìsì.
Yes now.
Fine. Tí n bá sọ fún ẹ pé gbogbo làálàá lò yẹn, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yẹn, èmi ò mọ̀ ń pa ẹ̀. Wàhálà irọ́ ni mò ń pa. Irọ́ ni mò ń pa. Kò sí bó ṣe ń lọ tèmi ò mọ̀. Ṣé yóò wọ sátò yẹn? Ah, no, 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 no. Kò séèyàn mọ́ o. Ọmọ tó bá rí èèyàn, ọmọ èèyàn ni kókó máa sá fún. Kò séèyàn rárá.
Ó le tó yẹn.
Lásìkò ọ̀rọ̀ bá tó wà tẹ́ fádà ọ̀rọ̀. Sàtò. Ah, no. Afẹ́ gbogbo afẹ́ jẹ́ èèyàn, kò sẹ́ni tó fẹ́ lówó nà, bọ̀tá nítorí pé afẹ́ lówó ká máa fi tiwa pátá ẹnìkan lára nà.
Ẹ Débọ́lá, ẹ mi ò bá prefer kó já mi tán lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí because ẹ ti sọ mí sínú òkùnkùn báyìí.
Mi ò ní mi ò já ẹ tán. Máa já ẹ tán wá wọ̀n. Nǹkan tẹ́mi kàn try láti sọ fún ẹ pé tásìkò ọ̀rọ̀ bá tó, a máa sọ tí wọ́n gan. Ah, ìwọ gan ọ̀rọ̀ tí mò ń sọ yóò máa yà ẹ́ lẹ́nu gan o. Wàá máa wò pé kò sí èèyàn mọ́ o. Ah, torí gbogbo Sàtó tí mo sọ̀rọ̀, ah, wẹ́wẹ́wẹ́, pàdé mi jẹ́ ká yìí ìfilẹ̀ bẹ́ẹ̀. Já ìfilẹ̀ bẹ́ẹ̀ náà ká máa bá wọ̀.
Èmi ò wá ní. Èmi ò wá ní.
Jẹ́ ah ọ̀
Ikú tí ń kojú bẹ́ẹ̀ lòwe ló ń pa fún ni.
Débọ́lá, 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 Débọ́lá.
Ikú tí ń kojú bẹ́ẹ̀ ni o. Tí ń pa wọ́n bí ẹni jíun kún jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé o, a ò ní fọ́.
Sọ fún mi, ṣé mo rán ìyá ẹ̀ kó bá mi ṣe?
Ṣó tún wá rí Níkẹ́ tó máa ń kú fún ẹ, tó máa ń jà fún ẹ níṣẹ́jú ìṣẹ́jú, tó yẹ pé ìyẹn ló máa ń wà all the time? O ti tẹ́ lọ́wọ́ òun náà sábò tẹ́ lọ́wọ́ ẹ̀. O ti tẹ́ lọ́wọ́ ẹ̀ náà, o tún wá fi ibi ṣu ni. Ó kì í sìn, o ti wá dá gbogbo adúró sílé báyìí sìn. Àwa rẹ́dí láti jókòó sílé, wàá wá jáde padà sí, wàá lọ wáṣẹ́ tó máa wá fún wa táwọn máa ṣe. Nǹkan tó yẹ kù sí nìyẹn, torí pé ń sìn orí burúkú tó kó wá yìí ń sìn, o ti bá adé mi tó fẹ́ bá adé báyìí. Ó tiẹ̀ da, mo dúpẹ́ pé ìyàwó ẹ̀ gan-an tó máa ń kú fún ẹ, òun gan ṣe kí ni, òun gan wà lára wa. Tó ti yẹ, tó bá wù ẹ́ sìn kó jáde kó lọ wáṣẹ́ fún wa, tó bá dẹ̀ wá wù ẹ́ kó máa bọ̀ nulẹ̀, kó wá jó kájọ máa sùn, kájọ máa jí nulẹ̀, kó àwọn kan tó tún máa ṣẹlẹ̀ sí ẹ. Olórí burúkú aláyé bàjẹ́.
Ṣé mi ló ní ṣé ọ̀hún démi náà dúró ni? Ẹ wá ń sọ̀rọ̀ orí burúkú sẹ́ ju kíní lẹ̀. Tó bá yá yín ẹ máa kọ́ kíní wèrè yín ẹ máa kókó òun bí. Ẹ jẹ́ kẹjẹ́ kókó kẹlẹ́ tọ́jú ẹ̀sùn lé. Tẹ́bi bá pa yín kú sínú ilé tó bá yá ẹ máa wáṣẹ́ fún ara yín. Bí ọ̀hún démi náà dúró ẹ wá yá ẹ ní kíní kan jẹun lórí kíní kan máa jẹun lórí gbogbo yín. Ẹ ó dà pé ẹ ti ń ṣi èrè.
Ọlá ló jàjọ pẹ́ mọ́ kẹlọ́mọ́.
Ẹ lórí burúkú gbogbo.
Ìkánjú kò ṣe é gbáyé, kò ṣe mú ṣayé, ẹ̀sọ́ pẹ̀lẹ́ máa ló gbà ọ́. Tọmọdé wòye.
Wọ́n láwọn bíbí wa gbà lọ́ba tó ń ṣe gbogbo lẹ̀kùn lélẹ̀ báyìí. Níkẹ́ aṣòrókò bí láwọn bíbí wa gbà tó ń ṣílẹ̀kùn lélẹ̀ bá. Wọ́n láwọn bíbí yìí ṣílẹ̀kùn lélẹ̀ báyìí. Ká máa parọ́, èmi náà balẹ̀ jẹ́. Èmi náà ló bá èmi gan mọ̀ pé mo balẹ̀ jẹ́ torí pé kí ni ẹni burú mọ̀. Èmi gan mọ̀ fúnra mi. Ilé tó yẹ kó máa ń dùn. Wo olórí ẹbí ìbá kú ni ó ń pẹ́. Táyé nìkan ò bá bàjẹ́, ayé nìkan ò lè dáa. Nǹkan tèmi ṣáà mọ̀, èmi Santo pé kémi ṣáà ti lówó tèmi. Bówù yẹn wálé, bówù yẹn má wálé, kò sí nǹkan tó kàn mí. Èmi Santo má ṣáà lówó ṣá.
Ṣé kò wọlé kú àbí? Ohun tí màá ṣe fún ẹ. Kí ni mo lè ṣe o? Wọ́n á gbé mo gé orí ẹ̀ sílẹ̀ lórí burúkú olóṣì. Pa síbí báyìí sì sìn yìí mo pa. Ó kú síbí báyìí sì sìn yìí.
Ohun tó tún dùn mí ní pé kọ́ ẹlẹ́ṣẹ̀ máa jìyà kó lódodo jẹ. Ẹ wọnú lẹ̀ ẹwẹ́ lọ́kọ́ òwò. Ẹ wà wọn tí wọ́n forí ko. Ẹni fa ṣoṣo láàrin ṣoṣo. Ohun tó fà lórí, ohun tó fẹ́ ló gbà o. Kẹ́dà màmá kanjú ni o, ìkánjú ò dá o. Tá a bá ń sáré àtìlá o.
Kí ni bóyin, kí ni Níkẹ́ ń ṣe lókè látàárọ̀ báyìí sí? Ṣé kókò gbẹ́rù látòkè bẹ́ẹ̀ wá ìsàlẹ̀ bíbà ká ètò kúrò bẹ́ẹ̀ ká máa bá tiwa lọ lọ́lọ́jọ́ pọ̀ sí sókè bẹ́ẹ̀ ẹni tẹ́jọ́ orúkọ bá tún pa á sí ó pa sára ni tó mi gan kò mi ò tẹ̀ ráyè mi ò ráyè ọ̀rọ̀ ibi mọ́ mu ìwà tó ti yẹ.
Tó bá ti ká lára ń sìn, ìwọ máa gòkè lọ. Ó máa lọ wọ bọ́ọ̀lẹ̀. Kí ni problem ẹ̀ ná? Kí ni problem wọ̀ bọ́ọ̀ì? Ok fine. Ṣé torí pé ó jẹ́ pé wọ́n lọ gbé mọ́tò wá sí báyìí? A ní irun mọ́. Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì wà tó yẹ kí n mú. Mi ò ráyè mú torí pé àkójọ àkójú tó bá ti ó máa bá ọ tó bá kọ́ ara ó máa lọ wọ bọ́ọ̀lẹ̀.
Ẹ̀dùn náà ẹ bá wo olórí burúkú tó kọ́ fáwọ́sì wọlé tó sọ fún mi pé kinní kan ṣe kinní kan ṣé yàwó ẹ̀kọ́ ni ọ̀run lọ sókè kan lọ pé wá ni ó lóun tún gbàgbé ẹ̀kọ́ sókè padà lọ sókè kan lọ mú kan tó gbàgbé aláyé bàjẹ́.
Olórí burúkú ara yẹn ti wọlé ìwọ náà wọ́n sí báyìí. Mọ́tò tó gbé wá sí báyìí búùtù ẹ̀ òṣì. Búùtù ẹ̀ òṣì sí ṣé wà ní lọ pé dráìvà wá kó wá sí búùtù fún wa.
Ṣé o tún lè dá búùtù sí ni? Ṣé o lè ṣí búùtù ni?
Ṣé bí lọ mú wá ni? Lọ gbé dráìvà wá dáre ká kó tí bá ká mọ́ bí wọ́n ló mọ̀ lọ pé dráìvà wá gbẹ ní ká kó èrú sínú mọ́tò.
Ẹ tún ṣí búùtù tì. Ọwọ́ yín rọ ni. Tó bá yà yọ̀ǹda mi, kò ní táìmù tájọ dá.
Lọ pé dráìvà wá ṣé wọ́n fẹ́ jẹ́ lọ pé dráìvà wá sí fún wa jọ.
Ẹ wá bá wa ṣí.
Ẹ lè sá. Àrùn jàrú lọ. Adẹ́tẹ̀rí wèrè. Ibikíbi tí a bá lọ, mo máa bá yín débẹ̀. Èmi iṣẹ́ nu àdó. Jẹ́jẹ́ mi mo sùn. Ẹ̀yin lẹ pè mí. Mo ti dé.
Kí ẹ ló tẹ̀lé lọ́wọ́ náà? Ṣé kí ló ṣe ẹ́ ń sìn bàbá eléégún? Ṣé òun bí mi sẹ́mi àti bébí mi ń sìn ni? Mọ́ṣọ ká máa lọ. Tẹ́já lọ náà.
Wọ́n ní mi ò lọ sẹ́.
Èwo lọ?
Santo, sórí kan tó ṣẹlẹ̀. Sórí kan tí mo sọ fún ẹ. Sórí kan tó tún kọ́ sí sìn. Sórí tó ní wàhálà tó tún dálẹ̀ sí. Sórí ti rí nǹkan tí mo sọ fún ọ nìyẹn. Sórí nǹkan tí mo sọ fún ẹ. Ó sọ fún ẹ náà. Sórí o kò fẹ́ pa ìbí ìyá mi. Mo fẹ́ pa ìbí ìyá mi. Èmi mo mọ nǹkan tó ṣe láti máa sọ báyìí o. Èmi ni mo mọ̀. Sórí ti rí sìn. Ṣáàdàkú sórí tí lẹ́yìn bá fi lè kú síbí. Àbí táyé tí bá ṣe lẹ́yìn sí ibà. Èmi fúnra mi máa gòkè lọ máa lọ bá lálọ́jù. Mo tẹ̀ dúpẹ́ pé lọ́dọ̀ tó ń bá a gbé nílé yìí bá. Máa lọ sókè fúnra máa lọ rìpọ́ọ̀tì pé o ti pààrọ̀ sínú yàrá o. Ó ti pààrọ̀ sínú yàrá o tó ní mo sọ fún ẹ. Ṣé bí mo sọ fún ẹ? Àbí mi ò
Wá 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 wá. Ṣé wà wá kí ló ṣe náà? Ilẹ̀kùn dára kí kọ́kọ́rọ́ bíbẹ̀ dáná.
Èmi ni mo yọ.
Ìwọ ló yọ.
Olórí burúkú ni ẹ ṣé mo yọ. Ṣé kọ́kọ́rọ́ tó tàbí ṣì tẹ́lẹ̀ náà kan ló wà bẹ́ẹ̀ ni? Ṣé òun kan ló wà lẹ́nu ẹ ní?
Ayọ̀ wá ti ta ló ti ta ló tilẹ̀kùn ìnà wa.
Sórí kò tí. Fún ìbọn ló wà ń bẹ báyìí.
Wọ́n lọ irú àṣìṣe wo rèé láyé mi? Ṣé tẹ́ni kí n pe léyìí? Tàbójú kòkòrò, tàbójú kòkòrò, tàbá àtọwọ́dá ẹ̀ṣẹ̀.
Mo ṣe tí mo ti ṣe pààrọ̀ mi. Mi ìka gbáko irú eléyìí rí. Mi ìka gbáko irú eléyìí rí. Owó gidi ni mo máa ń gbà wá. Èwo la tọ́jú bọ̀rọ̀ eléyìí tí mo wá rí. Owó pa mí. Mo ń tẹ́. Kí ni kí n ti sọ? Mo fi lé, mo fi gbogbo ẹ̀ lé. Ẹ wá wo ibi táyé mi wá bọ̀ sí o. Ẹ wo ibi tí mo wá bá ilé ayé ara mi dé. Kí ni mo fẹ́ sọ? Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé inú àhámọ́ ni mo wà o.
Ọlọ́run ló mú ẹ. Mo sọ fún ẹ àbí mi sọ fún ẹ? Èbó ń dùn mọ́ ẹ ni. O ti rí fine boy, o ti rí fine boy. Ṣé o rí bí tájọ́ máa dàgbà sí látijọ́ wà yìí?
Mi nígbà, mi nígbà, mi ní dúró síbí báyìí lásán. Ẹ sì lọ sílẹ̀kùn. Ẹjọ́ ẹjọ́ o.
Kí ló ṣe? Kí ni problem ọ̀rọ̀ ẹbí yìí náà? Kí ni problem ẹ̀ náà? Ṣé pé o kàn ń sọ̀rọ̀ látàwọn o mọ̀ pé mo kàn ń wú ẹ̀, kí ló ṣe ẹ̀ náà? O ní apartment kan, ìgbà kan ibi ìgbà kan ní àwò kan ni, kí ló ṣe ẹ̀? Ok fine, o kó mi jẹ, èmi kan kó ẹ jẹ, eléyìí tó délẹ̀ yìí àjọ máa fèsì ẹ̀ náà ni náà. Ṣé ẹnì kan ṣẹ̀ náà, kí ló ṣe ẹ̀? Mi ò láìkẹ́ rárá, ṣùgbọ́n máa kí n bá ẹ jà o.
Ta ló wà lé? Ta ló wà lé o? Ìgbà.
Ẹ máa já ṣayé lẹ́sọ̀ o, káyé lè gbẹ̀sọ̀ o, ẹ máa já ṣe pẹ̀lẹ́ o, tó gbẹ̀sán màmá ń bẹ̀ o. Ohun tá a bá ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀ sọ ń bẹ̀ fún. Má má fi kánjú tó ń gbogbo láyé o. Ìkánjú kò sunwọ̀n o. Ìkánjú kò sunwọ̀n. Ìkánjú kò sunwọ̀n o. Ká fẹ̀sọ̀ ṣe. Ẹni bá ṣohun ẹnì kan ò ṣe rí ọ.
Ọ̀gbẹ́ni ṣáṣá.
Ohun tó bá rí lẹ́yìn ẹ̀ kó faramọ́ ní o. Ìkánjú kò sunwọ̀n o. Ẹ wá wo òbí tó ń já sí ọ. Káfẹ́ sọ ṣe pẹ̀lẹ́ ẹ̀sọ́ láyé gbà ọmọ òun yọ.
Santo, gbogbo wàhálà tó kó wa sí torí Ọlọ́run, gbogbo wàhálà tó kó wa sí báyìí, ó ti pọ̀ ọmọ eléyìí náà dànù báyìí. Ọmọ eléyìí náà tó ti kú wọn lọ́wọ́. Mo dẹ̀ sọ fọmọ ẹ, mo kìlọ̀ fún títí títí.
Gbanusọ̀n jáde, gbanusọ̀n jáde, òun sọ̀rọ̀ pé ọmọ kan kú, ọmọ kan kú. Kárí pé ṣé kárí tọmọ bá kú, ṣé àwọn aráyè jáde gbà tọmọ kú kọ́ ni ilẹ̀kùn sí ni, gbà tọmọ kọ́ ni ilẹ̀kùn sí ni.
Ṣé kò máa ṣe ṣá?
Santo, ṣùwárí mi ta dé dúró yìí sìn, ó gbọ́dọ̀ jẹ́wọ́ o. Dèmọ́lá sọ títí títí pé kò jẹ́wọ́, ọkọ̀ ò jẹ́wọ́. Níbi tá a dé yìí sìn, ó gbọ́dọ̀ jẹ́wọ́. Ilé Ọlọ́run la wà yìí o. Ṣé ní gbogbo àwọn èèyàn tó kú yìí, ẹ̀ṣẹ̀ wọn ọrùn ẹ ló wà o, Santo. Ọrùn ẹ lẹ̀jẹ̀ wọn wà o.
Tó ti wá rí ibi tọ́rọ̀ dé báyìí, gbọ́dọ̀ jẹ́wọ́, máa gbọ́dọ̀ jẹ́wọ́. Sórí tọmọ tó kú, Ọlọ́run ti kọ́ bí ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Kárí pé kókó lẹ̀kùn ní ṣe. Sórí ẹ̀yin náà lè fa gbogbo tó ṣẹlẹ̀, ẹ̀yin lè fa tó ẹ pẹ́, ẹ̀yin lè fa, ẹ̀yin ò rántí ọjọ́ tẹ jam sí ọ́fíìsì.
Tá a bá ń sáré àtìlá o, kádàkùn ká jọ̀wọ́ ká máa rọ̀ lámọ́. Kádàkùn ká jọ̀wọ́ ká rántí ọ̀la. Má má sọ pé ó fẹ́ ṣe ìgárá ṣe kí o, ọ̀la ló jájú o. Ikú tí ń pọmọdé ìwòyí yàtọ̀ wọ́n ara wọn mà ló ti ń wá.
Àkókò wo ló ń sọ jíǹbẹ̀ wúri?
Ó fa jọgọ wá rí jọgọ. Ó fa ṣoṣo ó di dandan kò rí ṣoṣo. Ohun tá a bá ṣe sílẹ̀.
Nǹkan tó bá gbà la máa fún, nǹkan tó bá tiẹ̀ wá gbà báyìí ló la fẹ́ fún. Owó oníṣẹ́ orí bẹ́ẹ̀ yóò ṣe 30,000 per month. Kí tó fún mọ́ sí lówó, kémi náà tó ṣe big boy ládùúgbò ₦30,000. Àwọn tó mọ kó sùn tó òṣì kan mo kó sọ́run lórí 30,000. Ṣé tèmi bá mú wa ní street báyìí, tèmi bá ń lọ, ṣé wọ́n máa bí pé 30,000 iṣẹ́ òṣì lèmi ṣe bí mo yẹ múra? Mo láti wá ti sọ̀rọ̀ ara mi gidi ni. Àbí owó ló tẹ̀ wá mọ́ Nàìjíríà yìí báyìí? Owó tó mọ́ gan mo fẹ́ mọ̀, owó tó tiẹ̀ mọ́ sí mo fẹ́ mọ̀. Àwọn ológun owó tó bá ṣoògùn owó, tó bá rí owó tó níbi tó ti ṣoògùn owó wọn, báǹkì náà kówó lọ. Àwọn báǹkì àgbà wọn kó pamọ́. Táwọn 419 náà tó bá ṣe gbájú ẹ̀ wọn tán, tó bá rí owó, báǹkì náà kówó lọ. Àwọn ọmọ olè tó ń yìnbọn lójú méjèèjì gidi tó ń pààyàn kó tó rí owó, tó bá rí owó yẹn náà tán, báǹkì náà máa kó lọ.
Èmi ò ní 30,000 yìí náà, tẹ́mi náà bá gba 30,000 oṣù yẹn náà, báǹkì náà ni mò ń kó lọ. Káwá tẹ̀ wá sọ wípé mo kówó sí báǹkì lẹ́nìí, mo wá padà síbẹ̀ náà láti lọ gbowó. Ṣé 30,000 tẹ́mi kó síbẹ̀ náà máa kó fún mi padà? Ṣówó tẹ́mi kó síbẹ̀ yẹn gangan gan náà máa kó fún mi padà? Owó wo ló wá mọ́? Àwọn olóyìnbó tó ń sọ pé touch and leave lówó, touch and leave òun lówó. Mo láti wá ṣe sọ́wọ́ ara mi láì bẹ́ẹ̀ àtúnṣe, mo láti wá àtúnṣe sí. Àwọn òwe tájọ́ ń ṣiṣẹ́, ọmọ ajé mi jùlọ, mọ́tò tàjọ dáwó rà, wọ́n máa lọ. By the time tó wù mí bá dé, by the time tí mo bá gbọ́nà èbúrú yọ sí wọn, tó wù mí bá dé, àwọn kan á mọ̀ pé kákìlóbì lẹ́dà. Mo ń láti wá àtúnṣe sọ́rọ̀ ara mi. Àwọn Yorùbá náà ló sọ pé tó bá kọ́ lógì, a máa ń fọ́n kọ́rọ́ ní.
Ṣebí wọ́n ló ń pè mí?
Mo pè yín, mò ń sọ̀rọ̀ ayé mi nígbà yẹn, mi ò pè yín.
Ó pè mí.
Mi ò pè yín, Ọlọ́run wà láì.
Nígbà tó gba igi lábàrá, èmi lọ gbà. Kí ni tó dé? Kí ló fẹ́?
Mi sọ̀rọ̀ ayé tèmi nígbà yẹn ni.
Ọ̀rọ̀ ayé rẹ̀. Ṣé bá rò owó ló ń sọ? Mo mọ tó ń wí. Ó fẹ́ lówó, ó fẹ́ lọ́lá. Sóòrẹ́ mi tó ń wò yìí, igi owó ló dúró yìí. Agbe owó ni mí pẹ̀lú.
Ẹ jẹ́ kí n máa nígbà tí wọ́n tẹ jẹ́gi owó àtàgbò, ẹ kí n gbé kan máa gbé yín lọ lé, kí n kàn lọ gbé sí yàrá àbí kan kó dẹ̀ dé.
Ọ̀ ṣe kí ni? Kọ́ ọmọ gbé èmi lọlé. Àbọ̀dẹ̀ tútù lélẹ̀. Ọgọ̀ tó bẹ́ẹ̀. Ìwọ níbi tó o lè gbé mi sí. O sì lérò pé o lè gbà mí lálejò. Àbọ̀ mẹ́ni tó ń wò. Anìkàn anìkàn dọ́gbọ̀n awẹ̀, anìkàn dọ́gbọ̀n owó. Ó dà, mo sì ọ lóore. Ọ̀fẹ́ lówó. Kí ló ń wò lọ́wọ́ mi?
Èmi kò mọ̀ pé bíbá ẹ tóbi, bíbá ẹ dẹ̀ gùn díẹ̀ sókè ni.
Aṣọ tí ẹ gbọ́n. Ṣé bí wọ́n ní ọmọ tí ó bá gbọ́n, wọ́n ní á gbọ́n sínú ilé. Èyí tí ó bá gọ̀, á gọ̀ sẹ́yìn ọgbà. Ó ṣe gbọ́n sínú ilé kọ́ ọmọ gọ̀ sẹ́yìn ọgbà bó bá fẹ́ lówó. Wo sẹ́rẹ̀ ni wọ́n ń pè ní sẹ́rẹ̀ ìjàmọ̀. Gbà lọ́ọ̀ mi. Kí ló ń wò yìí?
Ó bí ẹ̀fun lórí ẹ̀fun.
Ẹ fúnnu. Mo ná fún lóní kí wọ́n fún ọ lówó tiẹ̀. Ó gbọ́, nígbà tó o bá dé gbùngbùn ibi tó ń gbé, ó wàá fi ẹfun yìí, ó fi fa orígun mẹ́ta. Ibikíbi tó bá wọ̀ nù gun lébi tó ń gbé, ó rí aṣọ pupa kan, eyín wọn ó ti wà lára rẹ̀, ó tà kan mórí, ó sì tà kan mọ́dì. Ó wà mọ́ sọ báyìí wípé tẹkúntẹ̀jẹ̀ ni wọ́n fi ń sanwó òkú. Ńjọ́ tí òkú bá kú, ńlẹ́yìn rẹ̀ wà pọ̀. Ó wà rí àyànnú kan tí ó jáde sí ọ. Bó bá jáde, ó wà béèrè gbogbo ohun tó bá fẹ́. Ó ní kinní kan, owó ní jẹ́. Àmọ́ ìkìlọ̀ kan ń bẹ níbẹ̀. Bó bá jáde sí ọ, ó gbọ́dọ̀ bẹ̀rù o, ó sì gbọ́dọ̀ sá. Bó bá bẹ̀rù, èyí tí wọ́n ń ṣe lóró, èèyàn ò gbọ́dọ̀ ṣe lọ́pa. Béèyàn bá ṣe lọ́pa, ọ̀pá pààyàn. Ogún àbọ̀ dáhùn. Sọ ma wípé bàbá gbá bàtà lábàrá, bàtà ò ní dún. Bàbá sì lu bàtà lójú méjèèjì, bàtà ò ní sọ ní tá a fẹ́ kó sọ. Ó sì mọ̀ wípé èèyàn tí ó bá lu bàtà kò gbọ́dọ̀ wọ bàtà. Bó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan èèyàn tí ó bá lu bàtà ó gbọ́dọ̀ ti ro. Wọ́n ṣá o, sáyà rẹ̀ ń já ni. Á torí àwọn tí wọ́n ń kọjá, wọn ò lè gbóhùn mi débi pé wọ́n ò rí wa ńgbà tèmi ti dé yà yín. Kò sẹ́ni tó lè rí wa. Níbi tá a wà yìí, àwọn ẹlẹ́gẹ̀dẹ̀ ọ̀nà ti yípo bẹ̀. Ogún àbò dáhùn, ó là o, ó ní owó, ọkàn rẹ̀ ó balẹ̀. Sórí ọkọ̀ kan tẹ̀yìn márùn-ún pín lò tó ń dá sóhun, ìwọ nìkan lè ra ọkọ̀ márùn-ún bó o bá sá ni o. Àmọ́ bó o bá sá, ẹ̀rín rẹ̀ pa mí.
Ẹni fa ṣoṣo láàrin ṣoṣo. Ohun tó fà lórí, ohun tó fẹ́ ló
Ìdajì tí mo kó tí mi ò kó aṣọ sí màá gbà sọ mẹ́. Mo pa nídìí, mo pa lórí, mo dolówó nìyẹn.
kẹ́dá màmá kan
Tó bá fi lè rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, àwọn ọ̀rẹ́ mi á gbà.
Wọ́n á gbà, wọ́n á gbà láyé, wọ́n á tún gbà lọ́run. Pé mi náà lówó. Ó ti dáa.
Nígbà tí bàbá yẹn kó gbogbo nǹkan yẹn fún ẹ, báwo ló ṣe lò? Báwo ló ṣe ṣe? Àtọkọ fún mi, mo dẹ̀ kó délé.
Ló dáa báyìí. Tá a bá ti débi iṣẹ́ báyìí ti ṣe la máa ń ṣe. Ìwọ iṣẹ́ inú àdó, ìwọ ni mo fẹ́ pè jáde bẹ́ẹ̀ kó wá dá mi lóhùn. Kó wá dá mi lóhùn kó kówó fèmí. Kẹ́mi kó láàrin àwọn olòṣì tá a jọ ń gbé 40,000. Ọjọ́ wo ni mo fẹ́ gba 40,000 náà? Ọjọ́ wo ni mo fẹ́ gba 40,000 naira di? Mo wá fẹ́ pè bẹ́ẹ̀ ìwọ iṣẹ́ inú àdó. Kó wá jáde sí mi, kó kówó fún mi, kó kọ́lá fún mi torí pé kí ni? Tẹkún tẹ̀jẹ̀ la fún máa ń sanwó òkú. Mo pè é lẹ́ẹ̀kí níbẹ̀ kó jẹ́ mi o. Owó ni mo fẹ́, owó ni mo fẹ́, owó ni mo fẹ́. Ah, yẹ. Àná owó, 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 owó kọ́wọ́ fún mi ní owó ni. Ah, mo gbé, yẹ, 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 yẹ.
Santo, ó ti bà nǹkan jẹ́, ó ti bà nǹkan jẹ́ o.
Hallelujah o.
Ọlọ́run lè dáríjì ọ́.
Hallelujah. Hallelujah. Ẹ pẹ̀lẹ́. Ṣé ọmọ ọjọ́ wa náà dẹ̀ lẹ́yìn méjèèjì báyìí?
Irọ́ o, àwa aṣọ ọmọ ọjọ́ yín bí o, a kàn sáré bọ̀ ni, a kàn sáré wọ bíbá.
Ẹ sáré wọ bí? Ṣé ó sì?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin àti pàdé máa dí sẹ́tù àmì kébí àti yanjú ẹ̀, a fẹ́ máa lọ náà ni.
Ọlọ́run kì í wò bí ènìyàn. Bí mo ṣe wà nínú ilé àánú tí mò ń gbàdúrà lọ́lọ́run fi ìran yín wọ̀n mí. Ìránṣẹ́ yìí, ìbásàn kó má ṣe nǹkan tó ṣe, ó ṣe tán ní ìsìn ló dáa kun. Ìbásàn gbogbo ẹ̀mí àwọn èèyàn tó ti pa yìí, wọ́n ń dúró díẹ̀ lọ́run. Bẹ́ẹ̀ ni, wọ́n ń dúró díẹ̀ lọ́run. Ẹ̀jẹ̀ wọn sì ni ọrùn rẹ ló wà. Àbó gbọ́, ìbásàn kó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà láti ìsìn lọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kọ́lọ́run lè dáríjì ẹ̀. Ọlọ́run á dáríjì ẹ̀ tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, tó bẹ̀rẹ̀ sí ní tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
Mo sì máa dé nìyẹn, ó tún ti dé.
Jésù, Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Bíbélì sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi bẹ̀rù bójú, wọ́n á jáde kúrò níbi kọ́lọ́fín, wọ́n pàṣẹ fún ẹ̀mí àjèjì lọ́nà, ó yá jáde, jáde. Hallelujah, hallelujah.
Jésù, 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 Jésù.
Praise the Lord, praise the Lord, hallelujah, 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 hallelujah. Ogun ti ṣẹ́, ogun ti ṣẹ́, ogun ti ṣẹ́.
Aṣọ ọkọ̀, alàgbà, ó ti ṣubú lẹ̀.
Ogun ti ṣẹ́. Hallelujah, hallelujah. Ó ti di ayé, ogun ti ṣẹ́.
Ó ti dòkúta, ó ti dòkúta. Alàgbà, alàgbà.
Ah, ṣe rí ìgbà tí ogun ṣẹ́ tán ló padà di òkúta yẹn. Bó ṣe di òkúta yẹn, ogun ti di ìtẹ̀mọ́lẹ̀, kò sí nǹkan kan mọ́. Òjò ìbùkún yóò sì rọ̀, ilẹ̀ rí ìfẹ́lẹ́ yìí, a ó sì rí ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún.
Sato, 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 Sato.
Olúwa Jésù bàbá, Jésù bàbá, Jésù bàbá, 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 bàbá.
Ẹ̀wọ̀n ojú ayé bó ti rí lọ́dẹ o. Ẹ máa já ṣá.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefits of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Káyé lẹ́sọ̀, káyé lè gbẹ̀sọ̀, ẹ má jà ṣe pẹ̀lẹ́ o, tó gbẹ̀sán màmá ń bẹ̀ o. Ohun tá a bá ṣe lè ní ọ̀rẹ́ sọ ń bẹ fún, má má fi kánjú ṣóhun gbogbo láyé yóò. Ìkánjú kò sunwọ̀n o, ìkánjú kò sunwọ̀n, ìkánjú kò sunwọ̀n o. Ká fẹ̀sọ̀ ṣe ẹni bá ṣohun ẹnìkan ò ṣe rí ọ. Ohun tó bá rí lẹ́yìn ẹ̀ kó faramọ́ ní o. Ìkánjú kò sunwọ̀n o, ẹ wá wo òbí tó ń já sí ọ. Káfẹ́ sọ ṣe pẹ̀lẹ́ ẹ̀sọ́ láyé gan ọmọ òwe ọ́. Ẹ máa já ṣayé lẹ́sọ̀, ẹ ṣayé lẹ́sọ̀, káyé lè gbẹ̀sọ̀. Ẹ máa já ṣe pẹ̀lẹ́ o, tó fẹ́ sàn màmá ń bẹ̀ o. Ohun tá a bá ṣe lè ní ọ̀rẹ́ ẹ̀san ń bẹ fún, má máa fi ìkánjú ṣohun gbogbo láyé yóò. Ìkánjú kò sunwọ̀n o, ìkánjú kò sunwọ̀n o. Káfẹ́ yìí kọ́gbọ́n, káyí wá padà, káfẹ́ yìí kọ́